Ọ̀rọ̀ náà mà ti di woro sí woro, ó ti padà di wọ́wọ́wọ́ o. Ààrẹ ilẹ̀ wa, ìyún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti padà pe olórí sọ́jà, olórí ọlọ́pàá, olórí DSS, ó ti pe gbogbo wọn eyín sínú ìpàdé tó ṣe eyín ìpàdé pàjáwìrì lẹ́yìn ìgbà tí wọ́n gba àwọn tí wọ́n jí gbé eyín nílùú Kwara àtàwọn ọmọbìnrin tí wọ́n jí gbé lẹ́yìn ìgbà táwọn ọlọ́pàá tí wọ́n gbà wọ́n lẹ̀. Ó ti wá pe gbogbo wọn sínú ìpàdé. Kí ni wọ́n gbé bẹ̀ sọ? Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin wọn ẹjọ́, ẹ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, ìkankan ń bẹ̀ kò ní wọlé tọ̀ wá, wọn ò ní jí wa gbé o lóṣù bàbàbà tàdé yìí. Bọ́lá Ahmed Tinubu ó ti wá sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, ó lóun ready láti ṣe kíni o, láti dáàbò bo gbogbo ọmọ Nàìjíríà. Ó ti wá pe gbogbo àwọn olórí wọn pé gbogbo àwọn agbésùnmọ̀mí, òun fẹ́ kí wọ́n lọ bá gbogbo wọn, kí wọ́n pa wọ́n run pátápátá. Ó ti wá fún wọn níṣẹ́ sí i, ó ti di kánnakánná tí ná mẹ́ga. Ìjà ti dé o láàrin àwọn ọmọ ogun eyín orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn bandits. Ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ share fídíò.